Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ènìyàn lọ ṣọ́ra o. Bàbá mi ò sí kọ́mọ́dà mi ò bàbá mi ni. Alárẹ̀ gòkè. Prọfẹ̀sọ̀ Kọ̀mọ́dà yé mo bá lòdì o. Ẹ̀ẹ́dì yẹn sọ
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lẹ́yìn tí bàbá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.